Party for the first time ever leading Ireland. Ṣé mo the first thing tí Sinn Féin sọ? Wọ́n ní, "Yes, what our forefathers have promised us has happened today." This happened just last year o. Last year lọ́rọ̀ èyí o. Iṣẹ́ tí Sinn Féin dẹ̀ ń ṣe ni how they are going to unite Northern Ireland and Ireland and undo the damage the British did to them 300, 400 years ago. Brothers and sisters, I know I must have spoken harsh words. Wọ́n ní tọ́mọ ìyá bá jọ wọlé tán jọ rẹ́rìn jáde, wọ́n tanra wọn ni. No Yorùbá is more Yorùbá than each other. Ọlọ́run dára sí ìran Yorùbá. I don't want us to perish because no politician will say what I'm saying publicly. No pastor will say what I'm saying publicly. I am saying things that is forbidden. I know many of us are putting our life on the line because some people want us to be in chains so that we are not going to liberate our people with the word of our mouth, with the truth. To my Yoruba Pentecostals, I don't hate you. I just because you are educated, you are a middle class, and you are important for this struggle. Please, you shall know the truth, the truth shall set you free. N tí spirituality máa ṣe fún yín yàtọ̀ sí tẹ́yìn gangan fún ara yín ṣe fúnra yín. We must survive. Survival is the first law of nature. Torí tẹ́ ẹ bá survive, pàṣán tí wọ́n fi na Yorùbá Christians, òun náà ni wọ́n fi na Yorùbá Muslims, òun náà ni orúkọ wọ́n fi na Yorùbá ìṣẹ̀ṣe. Torúkọ rẹ bá ti ń jẹ́ Adékúnlé, torúkọ rẹ bá ti ń jẹ́ Ṣùbòmí, torúkọ rẹ bá ti ń jẹ́ Aṣíbáyà Aṣíwájú, ó jẹ́ bí kòbókò yẹn o. Wọn ò ní ní Christian wọ, Muslim ni wọ, lọ́ọ́ bá wọn Yorùbá Muslims tán gbé Northern Nigeria ní riot, wọn sábà spare wọn o. They treat them like other people. That's the bitter truth. Please, God will help us. Olódùmarè will help us. Will Almighty Allah help us. We need to pay attention to our local politics. Ogun State kò sí ló ní the highest number ilé-iṣẹ́ ní gbogbo West Africa. Tí Ogun State bá jẹ́ pé 80% àwọn tó ń fún níṣẹ́ lógun State ọmọ Yorùbá ni wọ́n, kò sí ọmọ Yorùbá kankan tí ò ní ní iṣẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ táwọn àjòjì ló kún bẹ́ẹ̀, torí pé àlò ọpọlọ tiwa. Meanwhile, wọn ò ní fáwa níṣẹ́. Tẹ́ ẹ bá lọ lu tiwọn, wọn ò ní fún yín, wọ́n gba yín dànù ní ntẹ́ ẹ̀yin ò tí ì jẹun yó, ntọ́ ẹ̀ka yín náà jẹun yó, oúnjẹ ọmọ ẹ tún fún ajá, ẹ tún fún ajá. Thank you everybody once again. May Almighty God continue to be with us. This is the end of my lecture today. Àwọn ọ̀jọ̀gbọ́n méjì míì wà lórí ìjókòó tí wọ́n bá wa sọ̀rọ̀. I'm going to hand over to the moderator before they call them. I'm talking about Àṣírí Ọ̀rọ̀ and Akínlẹ̀yẹ. Ẹ ṣé púpọ̀ o. Olódùmarè á wà pẹ̀lú yín o. Ẹ ṣé o.